Keep saying, pushing my position. It's the same position I have with the people sitting in front. I confronted him. Why is he sitting here when Tinubu is not here? You understand? If I was sitting there, I would not stand up for him. Because Tinubu is the one who's supposed to be here. You can't be running Nigeria for presidency in
Hello, mo kí wa, mo kí wa gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́tí ń wò mí àbí tẹ́tí ń gbọ́ mi. Orúkọ yìí tèmi ò yí padà ò, Yèyé Dára Global, Yèyé Dára Ọmọlúàbí wọn ni wọ́n ń pè mí. Ah, ẹ̀yin èèyàn mi, where is Tinubu? Mi like yín. Gbogbo ẹ̀yin ọmọ èmi ló kàn, ẹ kì í fẹ́ kéèyàn sọ̀rọ̀. Kí ló dé? Bẹ́ẹ̀ dẹ̀ parí ṣe jù bẹ́ẹ̀ lọ, a máa sọ̀rọ̀ ni. Ibo lèmi ló kàn wà? Òun ló kàn. Ẹ jọ̀ọ́, kí ló dé? Ó ṣe kíní lulẹ̀, ó ṣe kejì lulẹ̀, ẹ má dákun, ẹ má jẹ́ ó ṣe kẹta lulẹ̀. Nígbà tí wọ́n pe conference, ṣé NBA ni wọ́n pè? Shettima oní táì sọnù àbẹ́ ti gbàgbé yẹn, ẹ̀yin èèyàn mi. Shettima ló lọ represent Tinubu. Wọ́n tún ti pé àwọn presidential candidate pátápátá wípé ní àná commit kan wá sign peace accord, wípé wọn ò ní jà, wọn ò ní gbógun tira wọn bọ́n ṣe fẹ́ bẹ̀rẹ̀ campaign. Ẹgẹ́ ìṣèyàn tó tún lọ represent òun ló kàn, Shettima. Yorùbá, Yorùbá, ọ̀rọ̀ yìí mà ti ń rújú, kò má rí bẹ́ẹ̀ ṣe rò mọ́. Ẹ má má jẹun fẹ̀kọ̀ tọ̀nà fún yín, èmi ò mọ̀ sòótọ́ fún yín. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ò lè ráyè láti máa lọ káàkiri nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ní online bọ̀. Fi ara balẹ̀, àgbà tí ò fara balẹ̀ á fara gbẹgbà. It is not about you, Yorùbá land o. Wọ́n ń sọ̀rọ̀ nípa gbogbo Nàìjíríà. Come on of it now. State no be federal. Abuja no be Lagos, no be Yorùbá land. Tinubu lè fọwọ́ lálẹ̀ kó ṣe bó ṣe wù ní Yorùbá land, torí pé àtẹnujẹ ó ti settle àwọn ibi tó yẹ kó settle. Ẹ dẹ̀ rò wípé aráyè ṣèyẹn ní any other state or ní federal, torí pé Tinubu ti di fati fàbàjẹ́ ńlẹ̀ Yorùbá, ti rò pé bẹ́ẹ̀ náà ló máa máa kú lọ́kùbọ̀ ní gbogbo everywhere. Tí yín ti bá yín l'APC, ẹ ti lulẹ̀ pó àfìgbà tẹ́ lulẹ̀. Ibo gan-an ni Tinubu máa ń sá lọ every 2 2 weeks? Wàá sáré lọ púpùpùpù, serious packaging, wọ́n á tún ṣèǹjì gbogbo kínní, wọ́n á tún máa sáré padà bọ̀ Nàìjíríà. Tó bá tún ti sáré rọ̀nù 2 2 weeks, wàá tún sá. Ìgbà tó yìí sọ pé wàhálà campaign ó dogun ó dọdẹ, òun sá lọ every 2 2 weeks sínsìn. Tó o bá wá become president kọ́, every one one hour, torí meeting upon meeting ni from one country to the other. Wàhálà dé. Tinubu mọ̀ bọ̀ lé kán tó yẹ̀yẹ́ ẹ̀ ń tà, máa bọ̀ lé, come and do the needful. It's still not yet late for you, because gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo mọ̀ pé ẹ̀ like òtítọ́ ọ̀rọ̀. Òtítọ́ ọ̀rọ̀ yẹn lèmi ó sì mọ̀ sọ. Tó bá ń dúró kí wá sọ nǹkan tó máa dùn mọ́ ẹ létí torí kò lè love mi, bóyá o ò tí ì mọ bí ó ṣe ń lọ. This is Dara speaking, my dear. Yorùbá nation nìkan ní solution. Bí mo yẹn bá yín sọ̀rọ̀ yìí, Reverend Danjuma tán gbé táwọn Tinubu àǹkó tán kówó sí lápò, òbítíbitì mílíọ̀n àti oríṣiríṣi endorsement àbí ṣé souvenir ni wọ́n náà kó fún òun, ló lọ ṣiṣẹ́ burúkú yẹn ní ìgbà tó ń ṣe primary, tó lọ ṣiṣẹ́ burúkú yẹn. Ìgbà tí wọ́n yan Shettima náà, òun ni ó lọ ń bá àwọn ọ̀dà Christian leader tó kù, tó lọ ń bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ fẹ́ gbọ́ kélé tí ń gbé everybody báyìí, oníkálukú ti ń kà onírọ́ ni. Lọ sórí social media, mi ní kọ́kọ́ ni máa sọ gbogbo ẹ̀ fún ẹ. Ó ti sọ o, ó ní owó owó èló ganan fóun tó dogun tó dọdẹ, ó ti yí òun padà o. Ìyẹn ti gbọ́. Àìmọye àwọn celebrity ọ̀ràn Nàìjíríà, àwọn celebrity elébi, expectation wọn meet up o, wọn bá. Trust my people, ìṣẹ́jú kan ni.
Gbogbo wọn ti sá lọ sọ́dọ̀ Obi, èyí tó máa sá lọ sọ́dọ̀ PDP àti Obi, òun ló ń pín gbogbo àwọn tó ń ṣiṣẹ́ machineries fún Tinubu. PDP àti Obi, Labour Party, àwọn ni wọ́n ń pè mọ́ra wọn lọ́wọ́ báyìí. Ẹ jọ̀ọ́, kí ló dé tí ẹ̀yin APC, tí gbogbo campaign gbogbo ẹ̀ ṣe wá scanty? Ẹ̀ rí tí every other àwọn tẹ́jọ́ ń bára yín pò kiri. Ó máa ṣe ò, ẹni awífọ́ ọba jẹ́ ó gbọ́. Báyìí ṣe ń sọ tí gbogbo ẹ̀ ń dojúrú yìí náà báyìí, àwọn òun ló kàn wọ́n ní tí ìsòótọ́ fún Tinubu mọ́ bọ̀ lé ẹ̀mí ẹ̀ ò gbé wàhálà tó kó rẹ sí ọ̀run òyìnbó ẹ̀ fún ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, bó bá wù yẹn gbọ́, bó bá wù yẹn má gbọ́. Ẹ mọ nǹkan, Tinubu kọ́ ni president, wọ́n fi ń ṣàlóyìn ní. Tinubu believe pé òun gbọ́n, ó sì ti fẹnu wakọ̀, ó ti wàrà ìjáàmù. Wọ́n rọra ń tì í gọ́gọ́gọ́gọ́ kó lè win ní party yẹn, election yẹn fún Shettima. Shettima ló máa rule. Àtijọ́ wo ni mo ti ń sọ? Ẹwẹ́nu lẹ́wẹ́nu ọkọ ordinary campaign, kò síjọ́ tí wọ́n pe gbogbo àwọn candidate pátápátá, election aspirant, ẹ lè rí Tinubu, Shettima ló máa wà bẹ́ẹ̀. CNN, ìgbà tán máa gbé picture àwọn presidential aspirants for 2023 election jáde, picture ta lórí ń bẹ̀? Shettima àtorúkọ ẹ̀. Kò sí Tinubu is nowhere to be found. Ìyẹn náà tí speak loud volume fún yín o. Ẹ má worry, ẹ bẹ́kàn Ọlọ́run ní bùbá. Èmi dúró lórí social media, ẹ̀yájọ́ wà ń bẹ̀ ni. Ẹ wá o, kò wá ní dé bá ẹ̀yin ló kàn, ẹ̀yin ni daddy yín kẹwàá máa rò pé ẹ máa máa halẹ̀, ẹ máa kulẹ̀ bọ̀ pé kọ́ má sọ̀rọ̀ nípa ìgbà tá a bá sọ̀rọ̀ nípa Tinubu, ta ni ká wá sọ̀rọ̀ nípa ẹ̀? Àti ìbẹ̀rẹ̀.